Ẹ jẹ́ á wo ọ̀rọ̀ Ọlọ́run.
Mi gbɔ mi ni kpɔn oxo Jiwheyɛwhe tɔn.
Máàkù.
Owe Maluku tɔn.
Orí 7.
Ota 7.
Ẹsẹ̀ 21.
Afɔ 21.
Ẹ jókòó.
Mi sin ayi.
Ẹ ò ní pẹ́ dìde.
Mi ma sɔ na dɛn din, mi na fɔn cite.
Kò sí eré lónìí.
Ayihun ma tin to egbe.
Ẹ gbọ́rọ̀ yìí o.
Mi se xo he.
Nítorí.
Na.
Látinú.
Sɔn xomɛ.
Látinú ọkàn ènìyàn.
Sɔn ayixa gbɛtɔ tɔn mɛ.
Ní èrò burúkú.
Wɛ linlɛn nylankan.
Èrò agbéniwọná.
Linlɛn nɔ ze mɛ biɔ miyɔn jimaci mɛ.
Èrò abayé ẹni jẹ́.
Mi linlɛn he nɔ hɛn gbɛ mɛtɔn gble.
Èrò apanilẹ́kún.
Linlɛn he nɔ do avi na mɛ.
Èrò asọnidiwèrè.
Linlɛn nɔ ɖiɔ mɛ sɔn alɛnɔ.
Ah!
Hey!
O ò ní lọlé pẹ̀lú ẹ̀mí kẹ́mìí.
Amen.
A ma na yi xwe kpo gbigbɔ nylankan kpo.
Ẹ̀mí tó ń ro èròkérò.
Gbigbɔ he nɔ lɛn linlɛn nylankan.
Lọ́kàn rẹ.
To ayixa towe mɛ.
Ẹ̀mí tí kò jẹ́ kó rìn lọ́nà ìwà mímọ́.
Gbigbɔ he ma ɖike a ni zinzɔnlin to alixo walɔ wiwe tɔn ji.
A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Ye ko ɖɔ xo susu.
Ọlọ́run gbẹnu wa sọ̀rọ̀.
Mawu ko gbɔn nu mitɔn mɛ bo ɖɔ xo.
Ah!
Hey!
Gbọ́ o.
Ɖoto bo se.
Nítorí.
Ɖo.
Látinú.
Na sɔn xomɛ.
Inú lógun ti ń ja èèyàn.
Xomɛ wɛ ahwan sɔn bo do to gbɛtɔ fun.
Ogun tó le jù lógun ẹ̀ṣẹ̀.
Ahwan he sinyɛn hugan wɛ ahwan nylando tɔn.
Ẹ̀ṣẹ̀ lóró.
Nylando ɖo aɖi.
Ẹ̀ṣẹ̀ burú.
Nylando nylan.
Ẹ̀ṣẹ̀ ò ní bá ẹ lọlé.
Amen.
Jésù.
Nylando ma na xodo we do yi xwegbe.
Níjɛ.
Láti òní lọ, ayé ẹ máa yàtọ̀.
Amen.
Bɛ sɔn egbe, gbɛzan towe na gbɔnvo.
Níjɛ.
Dúró lórí ẹsẹ̀ rẹ.
Fɔn do afɔ towe ji.
Kò sí eré lónìí.
Ayihun ma tin to egbe.
Rárá.
Kpali.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Ylɔ yinkɔ Jesu tɔn hwla ɖokpo gangan.
Agbára ìgbàlà.
Huhlɔn hwlɛngan tɔn.
Wá gbé ẹ̀ṣẹ̀ kúrò nínú mi.
Ze nylando sɔn xo ce mɛ.
Oyún ẹ̀ṣẹ̀.
Nylando, aɖi nylando tɔn.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà.
Mi jɔwunjɔja lɛ, mi xo ɖɛ.
Oyún ògógóró.
Adɔgo soɖabi tɔn.
Oyún ògùn olóró.
Adɔgo amasinkun aɖivɛnɔ tɔn.
Yorùbá ní ẹni burú mọ̀.
Mɛ ayɔnu lɛ ɖɔ ɖɔ mɛ nylan lɔsu yɔnɛn eɖe.
Ó ń wá ẹni tí yóò sọ fún ni.
E dindin mɛ na ɖɔ ni ɛ wɛ.
Kó lè dìjà.
Ni do lɛzun avun.
Mo mọrú ogun.
Un yɔn ahwan he nkɔ.
Tó ń jà wọ́n lágboolé wa.
He to funfun ye to hwɛndo ce mɛ.
Tẹ́mi ti bọ́ ńbẹ̀.
He nyɛ ko gan sɔn mɛ.
Ah!
Hey!
Ẹ̀ṣẹ̀ inú.
Nylando xomɛ tɔn.
Tó ń fa èròkérò.
He nɔ hɛn linlɛn nylankan.
Tí kò jẹ́ ká rìn lọ́nà ìwà mímọ́.
He ma ɖike mi ni zinzɔnlin gbɔn alixo walɔ wiwe tɔn ji.
Ẹlòmíín lọ church.
Mɛ ɖevo tlɛ yi amisa.
Kò rìn lọ́nà ìwà mímọ́.
Amɔ e ma nɔ zinzɔnlin gbɔn alixo walɔ wiwe tɔn ji.
Wàá gbàdúrà, wàá gbàdúrà fún rẹ lónìí.
Xo ɖɛ na ɖewe to egbe.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
A ylɔ yinkɔ Jesu tɔn hwla ɖokpo.
Agbára ìgbàlà.
Huhlɔn hwlɛngan tɔn.
Wá gbé ẹ̀ṣẹ̀ kúrò nínú mi.
Ze nylando sɔn xo ce mɛ.
Ẹ̀ṣẹ̀ tó ń ro èròkérò.
Nylando linlɛn nylankan tɔn.
Ẹ̀ṣẹ̀ tó ń ro èrò tí ń ba ayé mi jẹ́.
Nylando he zɔn bɔ un to linlɛn nu he hɛn gbɛ ce gble.
Ẹ̀ṣẹ̀ tó ń ro èrò ìparun.
Nylando he zɔn bɔ ye nɔ to linlɛn vasudo tɔn lɛ.
Gbé kúrò lára mi lónìí.
Ze sɔn gbɛzan ce go to egbe.
Má jẹ́ ń gbé lọlé.
Ze yi xwe blo.
Ó yá, gbàdúrà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Wá gbé ẹ̀ṣẹ̀ kúrò nínú wa.
Ẹ̀ṣẹ̀ èròkérò, ẹ̀ṣẹ̀ èròkérò, agbára ìgbàlà,
Agbára ìgbàlà.
Agbára ìgbàlà.
Agbára ìgbàlà. Wá gbé ẹ̀ṣẹ̀ kúrò nínú wa.
Ze nylando sɔn nyɛ mɛ.
Agbára ìgbàlà, ó yá gbé kúrò nínú mi, ó yá gbé kúrò nínú mi.
Ze nylando
Gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa.
Jesu yinkɔ mɛ mi xo ɖɛ te.
Níjẹ́. Bíbélì ní ẹni tó fẹ́ ẹ̀kọ́.
Biblu ɖɔ mɛ e yi wan na okplɔn.
Ó fẹ́ ìmọ̀.
E jlo nuyɔnɛn.
Ẹni tí ó kórìíra ìbáwí.
Mɛ he gbɛ wan wɔxɛ.
Ẹranko.
Kanlin wɛ.
Wo àpẹẹrẹ ọkàn yìí, ẹranko ló wà ńbẹ̀.
Kpɔn akpajlɛ oyɛɖiɖe ayixa nɛ tɔn, kanlin lɛ wɛ te mɛ.
O ò ní lọlé pẹ̀lú ìwà ẹranko.
Àmín Jésù.
A Ma yi xwe kpo walɔ kanlin tɔn kpo.
Àmín.
A ò wá ṣeré ń parí o.
Mi ma wa da ayihun to fifonu.
Iṣẹ́ tọ́lọ́run ṣe.
Azɔn e Jiwheyɛwhe ko wa.
A ní fi ọwọ́ ara wa dànù.
Àmín.
Mi ma yi alɔ miɖe tɔn do ze kɔn nyi gbe.
Wá gbórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Wa ylɔ nyikɔ Jesu tɔn hwla ɖokpo gangan.
Agbára ìgbàlà.
Huhlɔn hwlɛngan tɔn.
Wá gbé ẹ̀mí ẹranko kúrò lára mi.
Ze gbigbɔ kanlin tɔn sɔn nyɛ mɛ.
Ẹranko ò gbọ́ràn.
Kanlin ma nɔ se tonu.
Ẹranko ò níyè.
Kanlin ma ɖo yɔnɛn.
Àwa abiyamọ.
Mi wu vinɔ lɛ.
Ẹ jẹ́ gbàdúrà fáwọn ọ̀dọ́.
Mi gbɔ mi ni da xo oɖɛ tɔn do gbɔn jɔnjɔnja lɛ dali.
Ẹ̀mí ẹranko ló ń gbénú ọ̀pọ̀lọpọ̀ náà.
Gbigbɔ kanlin tɔn wɛ to sukpɔ yetɔn mɛ.
Ọkọ tó ń na ìyàwó rẹ̀.
Asu ɖe xixo asi etɔn.
Ẹ̀mí ẹranko ló wà lára ẹ̀.
Gbigbɔ kanlin tɔn wɛ to e mɛ.
Ìyàwó tó ń ṣépè fọ́kọ.
Asi ɖe to ɖɛ xo do asu etɔn.
Ẹ̀mí ẹranko ló wà lára ẹ̀.
Gbigbɔ kanlin tɔn wɛ tin to e mɛ.
Ẹni tí ò ṣiṣẹ́.
Mɛ ma wa azɔn.
Tó ń mu ògógóró kiri.
Bo to soɖabi nu kpe.
Ẹ̀mí ẹranko ló wà lára ẹ̀.
Gbigbɔ kanlin tɔn wɛ tin to e go.
Baálé ilé tó ti níyàwó tiẹ̀.
Asu ɖe ko ɖo asi etɔn.
Tó tún ń gbọ́ aya ẹlòmíì.
Bo sɔ yi to xo ɖɔ xɛ asi mɛ ɖevo tɔn.
Ẹ̀mí ẹranko ló wà lára ẹ̀.
Gbigbɔ kanlin tɔn wɛ tin to e mɛ.
Ìyàwó ilé.
Asi mɛ ɖevo tɔn.
Tí ọkùnrin mìíràn tún ń ṣaṣọ rẹ̀.
He asunu ɖevo sɔ to hunhun avɔ sɔn e ji.
Ẹ̀mí ẹranko ló wà lára ẹ̀.
Gbigbɔ kanlin tɔn wɛ to e mɛ.
Ìwọ tó ń jalè.
Hiɛ he to ajɔ jɛ.
Ìwọ tó ń parọ́.
Hiɛ he to lalo ɖo.
Ẹ̀mí ẹranko ló wà lára rẹ̀.
Gbigbɔ kanlin tɔn wɛ tin to go we.
Má jẹ́ ó bá ẹ lọlé.
Aze nɛ yi xwegbe blo.
Alágbára kan.
Huhlɔnnɔ ɖe.
Tó lè mú kúrò.
He gan ɖe sɛ.
Òun náà ni Jésù.
Lɔ wɛ Jesu.
Ní àtètèkọ́ṣe.
Hwɛhwɛhwenu.
Ni èṣù ti ń dá ẹ̀ṣẹ̀.
Wɛ Lɛgba ko to nylando wa.
Nítorí èyí.
Enɛ wutu.
Ni ọmọ Ọlọ́run ṣe farahàn.
Ovi Jiwheyɛwhe tɔn sɔ awu xia.
Ó lè pàṣẹ èṣù run.
Na do va azɔn Lɛgba tɔn A ylɔ nyikɔ Jesu tɔn.
Orúkọ Jésù. Lẹ́ẹ̀kan tó.
Hwla ɖokpo gangan.
Agbára Jésù o.
Huhlɔn Jesu tɔn.
Wá gbé ẹ̀mí ẹranko jáde.
Ze gbigbɔ kanlin tɔn jɛ gbɔnu.
Lára ọmọ ènìyàn.
Sɔn ovi gbɛtɔ tɔn go.
Ó yá, gbàdúrà. Lórúkọ Jésù. Agbára Jésù.
Agbára Jésù.
Agbára ìgbàlà. Wá gbé ẹ̀mí ẹranko jáde.
Ẹ̀mí ẹranko.
Ẹ̀mí àìgbọràn.
Jáde. Ẹ̀mí ẹranko.
Ẹ̀mí asínwín.
Jáde. Ẹ̀mí ẹranko.
Ẹ̀mí ẹranko.
Gbé jáde,
gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde. Ẹ̀mí ẹranko.
Ó yá, lé jáde ní orúkọ Jésù.
Ẹ̀mí ẹranko.
Gbigbɔ kanlin tɔn.
Ẹ̀mí ẹranko.
Gbigbɔ kanlin tɔn.
Gbé jáde kó.
Tɔn sɔn mi mɛ.
Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Amen.
Ẹlòmíì nájẹ̀ẹ́.
Mɛ ɖevo ɖu aze.
Kò mọ̀ póun nájẹ̀ẹ́.
E ma sɔ nyɔ ɖɔ azetɔ wɛ emi.
Ẹlòmíì sì gbà fún rẹ̀.
Mɛ ɖevo lɛ sɔ yi aze na yeɖe.
Ẹ̀mí àjẹ́ lónìí, Jésù á gbé kó lára ẹ̀.
Amen.
Gbigbɔ aze tɔn to egbe Jesu na ɖe sɔn go we.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́bìnrin tẹ́ ní ẹ̀mí èmèrè.
Mi wu jɔnjɔnja nyɔnu e ɖo gbigbɔ emɛɖe tɔn lɛ kpo.
Jésù á gbé kó lára ẹ̀ lónìí.
Jesu na ɖe sɔn go we to egbe.
Amen.
Ha. Ẹ̀mí yẹn á ba tiẹ̀ jẹ́.
Gbigbɔ nɛ lɔ na hɛn towe gble wɛ te.
Ẹ̀mí òòṣà á ba tiẹ̀ jẹ́.
Gbigbɔ vodu tɔn na hɛn towe gble.
Lónìí ó máa kó lára ẹ̀.
Àmín Jésù.
To egbe e na tɔn sɔn go we.
Ẹ jẹ́ á gbàdúrà.
Mi gbɔ mi ni xo ɖɛ.
Tá a bá rí ẹnikẹ́ni tó ní ẹ̀mí àjẹ́ nílùú yìí.
Eyin mi mɔ mɛɖe kpekpe he tin do gbigbɔ aze tɔn to to he mɛ. Gbigbɔ akunna tɔn.
Ẹ nawọ́ sí, ẹ nawọ́ síbí.
Mi Mawuzɔnwatɔ lɛ, mi dlɛn alɔ do le.
Ẹ nawọ́ sí ìlú yìí.
Mi dlɛn alɔ do to he mɛ do le.
Gbogbo ẹni tó bá ní ẹ̀mí àjẹ́.
Ye ɖo gbigbɔ aze tɔn lɛ kpo.
Kí agbára ìgbàlà.
Na huhlɔn hwlɛngan tɔn.
Kó gbé ẹ̀mí àjẹ́ jáde.
Ni ɖe gbigbɔ aze tɔn tɔn.
Kó pa ẹ̀mí àjẹ́ run.
Ni fa gbigbɔ aze tɔn
Àwọn ọmọ tó ní ẹ̀mí èmèrè.
Ovi e ɖo gbigbɔ emɛɖe tɔn lɛ.
Kí agbára ìgbàlà la gbọ́ kọjá.
Na huhlɔn hwlɛngan tɔn ni zlɛ agbɛgbɛ lɔ.
Kó pa ẹ̀mí èmèrè run.
Bo fa gbigbɔ emɛɖe tɔn
Àti àwọn ẹ̀mí kẹ́mìí míì.
Gbigbɔ nylankan ɖevo.
Ó yá, gbàdúrà.
Agbára ìgbàlà.
Ẹ̀mí àjẹ́
Ó yá, kọjá lọ.
Ó yá, lé
Kó lọ gbé ẹ̀mí àjẹ́ jáde. Lọ gbé ẹ̀mí èmèrè jáde. Gbogbo ibi tẹ́mi àjẹ́ wà. Gbogbo ibi tẹ́mi èmèrè wà. Agbára ìgbàlà. Ó yá, gbé jáde. Gbé jáde. Gbé jáde. Gbé jáde. Gbé jáde. Gbé jáde. Lórúkọ Jésù. Máa lé jáde. Ìwọ ẹ̀mí àjẹ́. Ìwọ ẹ̀mí àjẹ́. Lórúkọ Jésù. Ó yá, máa jáde. Ìwọ ẹ̀mí èmèrè. Lórúkọ Jésù. Ó yá, máa jáde. Máa jáde. Máa jáde. Lórúkọ Jésù. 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 Gbogbo ẹ̀mí àjẹ́. Ẹ̀mí èmèrè. Ó yá, jáde. Ó yá, jáde. Ó yá, jáde. Gbogbo ẹ̀mí àìsàn, ẹ̀mí ikú, ẹ̀mí ìfọ́jú. Lórúkọ Jésù. Ó yá, máa jáde. Máa jáde. Máa jáde. Máa jáde. Máa jáde. Máa jáde. Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Jesu nyikɔ mɛ mi xo ɖɛ te.
Ẹ jẹ́ gbàdúrà.
Mi gbɔ mi xo ɖɛ go ye.
Olúwa.
Oklunɔ.
Gbé ìwà bàbá mi jáde kúrò nínú mi.
Ze. Ze walɔ otɔ ce tɔn jɛ gbonu sɔn nyɛ mɛ.
Gbàdúrà yìí o.
Xo ɖɛ nɛ mɔ.
Àwa tá a wá láti ilé ẹlẹ́sìn.
Mi wu mɛ wa sɔn hwɛndo sinsɛn tɔn mɛ lɛ.
Ẹ má bínú, ẹ̀yin mùsùlùmí o.
Mi wu malenu e to fi le lɛ, mi gble xomɛ blo.
Ẹ̀mí Ismail.
Gbigbɔ Ishimaili tɔn.
Ẹ̀mí jàgídíjàgan.
Gbigbɔ avu tɔn wɛ.
Ẹ máa jà lọ ni.
Mi na avu xo yiyi wɛ.
Ah, Olúwa o.
Oklunɔ ye.
Gbé ìwà ìyá mi kúrò lára mi.
Ze walɔ iya ce tɔn jɛ gbonu sɔn nyɛ mɛ.
Ó jẹ́ gbàdúrà.
Be a ma xo ɖɛ.
Ah, kò tí ì yá.
E ma ya nɛ.
Ah.
Ee.
Ẹ mọ tàwọn olóòṣà ni.
Mi ma nyɔ vodunɔ lɛ tɔn wɛ.
Ẹ̀mí ẹ̀gbin ni.
Gbigbɔ ɖixo tɔn wɛ.
Ẹ̀mí ìdọ̀tí.
Gbigbɔ ofu tɔn.
Ẹnikẹ́ni tó bá bí látagbolé olóòṣà.
Mɛ ɖe kpekpe ye ji sɔn hwɛndo vodun tɔn mɛ.
Tó ń jẹ́ òòṣà dáre.
E nɔ nyi Dansi.
Orò dáre.
E nɔ nyi Danlɔmɛ.
Ògún dáre.
E nɔ nyi Dantɔn.
Ifá dáre.
Ofa nyɔ.
Ah.
Gunjɔ gungbe.
Ẹ̀mí ẹ̀gbin ti wà nú ẹ̀.
Gbigbɔ ofu tɔn to e mɛ.
O ò ní lọlé pẹ̀lú ẹ̀mí ẹ̀gbin.
To egbe a ma yi kpo gbigbɔ kɔxiya tɔn kpo.
Níjẹ́.
Àwa ṣeré níbí lónìí.
Mi ma wa da ayihun to fi lɛ to egbe.
Àṣekágbá la wà yìí.
Mi to fifonu nuwiwa lɔ tɔn to egbe.
Ẹ̀mí ẹ̀gbin tó ti ya wèrè sínú ẹ̀.
Gbigbɔ ofu tɔn he ko hun alɛ to yɛ mɛ.
Ẹ̀mí ìdọ̀tí tó ti ya wèrè sínú ẹ̀.
Gbigbɔ ɖixo tɔn he ko hun alɛ to ayixa towe mɛ.
Ẹ̀mí ẹ̀sìn.
Gbigbɔ sinsɛn tɔn.
Ẹ̀mí jàgídíjàgan.
Gbigbɔ avu tɔn.
Ẹ̀mí apààyàn.
Gbigbɔ mɛhuhu tɔn.
Ẹ̀mí ìkà.
Gbigbɔ oka tɔn.
Ẹ̀mí ìkà.
Gbigbɔ oka tɔn.
Ẹ̀mí ìkà.
Gbigbɔ oka dido tɔn.
Tó ń ṣayé rẹ níkà.
He to ka do gbɛzan towe go.
Agbára ìgbàlà.
Huhlɔn hwlɛngan tɔn e.
Gbé jáde lónìí.
Jɛ gbonu to egbe.
Àdúrà. Lórúkọ Jésù. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Gbé ìwà bàbá mi kúrò lára mi.
Lórúkọ Jésù.
Gbé ìwà ìyá mi.
Ó yá, lé jáde.
Ìwà ìyá mi.
Ìwà bàbá mi.
Lé jáde.
Ìwà ìyá mi. Ìwà ìdílé.
Lé jáde.
Ìwà ìran tí mo ti jáde wá.
Lé jáde.
Lé jáde.
Gbé ìwà bàbá mi àti ìwà ìyá mi.
Ó yá, lé jáde.
Agbára ìgbàlà.
Ìwà ìyá mi.
Gbé jáde. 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 Gbàdúrà lórúkọ Jésù Olúwa.
Jesu nyikɔ mɛ mi xo ɖɛ te.
Ẹ má lùlù o.
Mi ma xo hun blo.
Fọwọ́ kàn wá o, Jésù. Fọwọ́ kàn wá o, Bàbá. Fọwọ́ kàn wá o, Jésù. Fọwọ́ kàn wá o, Bàbá. Má jẹ́ wà bákan náà mọ́. Fọwọ́ kàn wá o, Bàbá. Má jẹ́ wà bákan náà mọ́. Fọwọ́ kàn wá o. Bàbá. Ó yá, sọ̀rọ̀. Fọwọ́ kàn wá o, Jésù. Fọwọ́ kàn wá o, Bàbá. Fọwọ́ kàn wá o, Jésù. Fọwọ́ kàn wá o, Bàbá. Má jẹ́ wà bákan náà mọ́.
Fọwọ́ kàn wọ́n o. Bàbá, má jẹ́ wà bákan náà mọ́. Fọwọ́ kàn wọ́n o. Bàbá, fọwọ́ kàn wọ́n o. Jésù, fọwọ́ kàn wọ́n o. Bàbá, fọwọ́ kàn wọ́n o. Jésù, fọwọ́ kàn wọ́n o. Bàbá, má jẹ́ wà bákan náà mọ́. Fọwọ́ kàn wọ́n o. Bàbá, má jẹ́ wà bákan náà mọ́. Fọwọ́ kàn wọ́n o. Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ ìyanu kan láàrin wa lónìí.
Mawu jlo na wa azɔn jawu ɖe to mi cɛncɛn to egbe.
A fẹ́ gbàdúrà kan sí.
Mi na xo ɖɛ ɖe to din.
Ó dẹ̀ máa gbé ìgbésẹ̀ lálẹ́.
Bɔ a na sɔ basi afɔzize to zan ye mɛ.
Ẹ̀mí àìlè dáríjì ni.
Gbigbɔ he ma nɔ ɖike ye ni jo nylando na mɛ.
Tó bá la ìsọjí yìí kọjá.
Eyin ɖɔ a gbɔn fɔnfɔn he mɛ nu tɔn.
Tó mú ẹnìkan sínú.
Bɔ mɛɖe gbɛ tin bɔ e tin to adɔgo towe mɛ.
Ó gbọ́kọ ẹ̀ sínú.
Bɔ a ze asu towe do xomɛ.
Ó gbé aya ẹ̀ sínú.
A ze asi we do xomɛ.
Ó gbọ́mọ ẹ̀ sínú.
A ze ovi towe hɛn xomɛ.
Pásítọ̀ gbéra wọn sínú.
Bɔ pasteur lɛ ye ze yeɖe lɛ do axomɛ.
Tó o bá ṣiṣẹ́ ìdáríjì.
Eyin a ma yi jo nylando na mɛ mɔnkɔ.
Ó parun.
A va sudo.
Ẹ̀mí yẹn á tún dènà mọ́ ire rẹ̀.
Gbigbɔ enɛ lɔ e na sɔ glɔn ali na ɖagbe towe.
Fún àpẹẹrẹ.
Taidi akpajlɛ.
Ẹ ní lọ.
A ma jɛ yi.
Èmi náà ò ní lọ.
A ma jɛ yi be ewɔsu ma jɛ yi A ma jɛ yi.
Mo náà ò ní lọ. Àná ò ní lọ.
Yɛsu ma jɛ yi.
Mo náà ò ní lọ.
Un ɖɔ a ma jɛ yi.
Èmi àti ẹni.
E mɛ ma we lɛ.
Mo ní àná ò ní lọ.
Afɔ mi o da afɔ cokoto.
Mo náà ò ní lọ.
A ma jɛ yi gba.
Àná ò ní lọ.
A ma gan yi.
Ṣé mi náà lọ?
Fitɛ a jɛ yi?
Tí n bá filẹ̀ ńkọ́?
Eyin un ka jo e do lo?
Ẹ jẹ́ á gbàdúrà.
Mi gbɔ mi ni xo ɖɛ.
Lónìí, ìdè máa já lára ẹ̀.
Jésù.
Biblanɛ lɔ na ja sɔn gbɛzan towe.
Ní jɛ.
Mi mọ irú kan tí ẹnìkan lè ṣe fún ọ.
Ma nyɔ nu e nkɔ mɛ lɔ wa do we.
Ọlọ́run ní àwọn kan wà níbí tẹ́ pé wọ́n de èèyàn mọ́nú.
Mawu ɖɔ ɖɔ mɛɖe lɛ to fi le bɔ ye ze gbɛtɔ do xomɛ, ye bla gbɛtɔ do adɔgo yeɖe tɔn.
Àwọn ò ní dáríjì.
Bo ɖɔ emi ɛ, e ma jo ni ɛ kpɔn.
Ẹ̀mí yẹn gbọ́dọ̀ kúrò nínú wa.
Gbigbɔ enɛ lɔ e ɖo na tɔn sɔn yɛ mɛ.
Àìmọye ọkọ tí ń gbélé pẹ̀lú ìyàwó rẹ̀.
Ma ɖɔ xixia we asu e tin to xɔ mɛ kpo asi etɔn kpo.
Tí wọ́n finú bára wọn jà.
Bɔ ye yi xomɛ do ta fun xo xɛ yeɖe lɛ.
Wọ́n ní pásítọ̀ kan ni.
Ye ɖɔ pasteur ɖe wɛ.
Ló ń jà pẹ̀lú ìyàwó rẹ̀.
Bɔ e ta fun xo kpo asi etɔn kpo.
Pásítọ̀ wa ń sùn ọ̀tọ̀.
Pasteur wa nɔ dɔ fi ɖevo.
Ìyàwó ń sùn ọ̀tọ̀.
Asi lɔsu didɔ fi ɖevo.
Pásítọ̀ ti ronú, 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 ronú.
Pasteur ko lɛn nu lɔ kpɔn kaka.
Ojú ń ti àwọn, jáde, jáde, ojú wa ń tì pé a ti ń gbọ́ pé ìyàwó pásítọ̀ àti pásítọ̀ ń jà.
Bɔ winyan wa wiwa pasteur lɛngbɔtɔ ɖɔ naka ye nɔ ɖɔ enɛ ɖo ɖɔ pasteur kpo asi etɔn kpo ta fun xo.
Wọ́n nígbà tó di lóru.
Ye wa ɖɔ e jɛ zan mɛ.
Àìsàn bá ki pásítọ̀ mọ́lẹ̀.
Pasteur wle awutu.
Ló bá wó ṣubú.
Bɔ e xɔ jɛ ayi.
Ìyàwó gbé mi.
Asi ce, wa ze mi bo.
Ó ní mi ò ní wọ yàrá ẹ̀.
Asi lɔ ɖɔ ma biɔ abo towe mɛ.
Máa wọ́ bọ̀.
Eya sa tɛtɛ wa.
Ọkọ yẹn wọ́n ló wọ́ dé pálọ̀.
Ye ɖɔ asu lɔ e sa kaka jɛ agbaji.
Ìgbà tó wọ́ dé pálọ̀.
Ɖe jɛ agbaji.
Ìyàwó pásítọ̀ ṣẹ̀ tún gba máìlì 3 kan lọ.
Bɔ asi lɔ sɔ wa yi kpo ɖi kilo, yiyi kpo ɖi okponu 3 kɔ.
Mọ́tò ń bẹ nú ládùúgbò.
Bɔ mɔto tin to okpa mɛ mɔ.
Kó tó dé.
Hwɛkpo e na do gɔ.
Pásítọ̀ ti kú.
Asu etɔn ko ku.
Ẹ wo, àwa ṣeré mi o.
Mi ma wa da ayihun to fi le.
Wá gbàdúrà.
Wa yi xo ɖɛ.
Wá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
A ylɔ nyikɔ Jesu tɔn hwla ɖokpo.
Ìwọ ẹ̀mí àìlè dáríjì ni.
Hiɛ gbigbɔ he ma nɔ jo nylando na mɛ.
Jáde.
Tɔn.
Ẹ̀mí àmọ̀tẹ́kùn, jáde.
Gbigbɔ okpɔtɔ, tɔn.
Ẹ̀mí àmọ̀tẹ́kùn, jáde.
Kpɔtɔ.
Ó yá, gbàdúrà.
Jésù.
Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Ẹ̀mí àìlè dáríjì ni.
Dáríjì ni.
Ó yá, Olúwa bá lé jáde.
Ìwọ ẹ̀mí àmọ̀tẹ́kùn. Ó yá jáde. Ìwọ ẹ̀mí àìlè dáríjì ni. Ó yá jáde.
Bá lé, bá lé, bá lé, bá lé, bá lé. Ẹ̀mí àìlè dáríjì ni. Ọlọ́run o. Bá mi lé. Bá mi lé. Bá mi lé. Ìwọ ẹ̀mí àìlè dáríjì ni. Ó yá jáde. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa.
Jesu nyikɔ mɛ mi xo ɖɛ te.
Ní jɛ.
Ayé ẹ máa gba ìtúsílẹ̀ lónìí.
Ogbɛ towe na yi tundote to egbe.
Ẹ jẹ́ á wo Kólósè orí 3 ẹsẹ̀ 13.
Mi gbɔ na mi kpɔn wema Kolosi lɛ tɔn ota 3 afɔ etɔn 13.
Wo a ní wá bí lásán sà.
Amen.
Agboni mi ma wa fi le tata.
Àṣekápá yìí kì í ṣe ijó.
Mi mɔ na do wa basi vivɔnu egbe tɔn ma nyi owe.
Ó ní ẹ máa fara dà á fún ara yín.
E ɖɔ mi nɔ ɖo akɔn na xɛ mi nɔzo lɛ.
Ká máa fara dà fún ara wa.
Mi ni nɔ ɖo akɔn na mi nɔzo lɛ.
Ẹ sì dáríjì ara yín.
Mi sɔ jo na mi nɔzo lɛ.
Bí ẹnìkan bá ní ẹ̀sùn sí ẹnìkan.
Eyin mɛɖe ɖo hwɛxo ɖe do mɛɖe go.
Bí Jésù ṣe ń dáríjì àwa náà.
Ɖile Klisti to jijɔ na mi lɔsun lɛ ɖo.
Bẹ́ẹ̀ ni káwa náà dáríjì ara wa.
Mɔ wɛ na mi lɔsun lɛ ni jo na mi nɔzo lɛ ɖo.
Ṣáwa ò dẹ́ṣẹ̀?
Be mi lɛ ma wa nylando wɛ?
A dẹ́ṣẹ̀.
Mi wa nylando.
Àfi ká dáríjì ara wa.
Adavo yin mi jo na mi nɔzo lɛ.
Àìmọye ìlú tó jẹ́ àwọn pásítọ̀ gan ò like ara wọn, kí ló dé?
Sukpɔ wɛ nyi oto ɖe bayi ɖɔ lɛngbɔtɔ pasteur lɛ ye ma yi wan na yeɖe lɛ, etɛ wɛ jijɔ?
Àwọn ibi tógun ti ń jayé nìyẹn.
Fi ahwan to funfun ogbɛ lɔ te niɛ.
Ọkọ ò like aya.
Asu ma yi wan na asi.
Lọ́mọ wèrè fi pọ̀ níta.
Wɛ zɔn ovi alɛ nɔ su to gbangba.
Àwọn pásítọ̀ gan ò like ara wọn.
Pasteur lɛ ma yi wan na yeɖe lɛ.
Òun ló fà á lọ́mọ wèrè fi kún gbòòrò.
Wɛ zɔn ovi alɛ nɔ do su to gbonu.
Ẹ̀yin pásítọ̀ ìlú yẹn ṣoríire.
Àmín.
Mi pasteur to e mɛ tɔn lɛ mi na xo ta ɖagbe.
Mi ò mọ inú yín o, ṣùgbọ́n lójú yín ó dà pé ẹ like ara yín.
Ma nyɔ adɔgo mitɔn mɛ xo mitɔn amɔ to nukunta mitɔn ji e ɖi ɖɔ mi yi wan na miɖe lɛ.
Ká máa fara dà fúnra wa ni.
Mi ni nɔ ɖo akɔn na mi nɔzo lɛ.
Dáríjì ìyàwó ẹ̀.
Jo na asi towe bo.
Dáríjì ọkọ ẹ̀.
Jo na asu towe bo.
Dáríjì ọmọ ẹ̀.
Jo na ovi towe bo.
Dáríjì ọ̀rẹ́ rẹ̀.
Jo na xɔntɔn towe bo.
Káyé lè dáa.
Na ogbɛ towe ni do nyɔ.
Ẹ jẹ́ á tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Gbɔ na mi sɔ xo ɖɛ ye lɔ hwla ɖokpo dogɔ.
Dúró, dúró, dúró lórí ẹsẹ̀.
Fɔn do afɔ towe ji.
A ní pẹ́ lọ náà.
Mi ma kuku na dɛ.
Ìwọ ẹ̀mí àìlè dáríjì ni.
Eyɛ gbigbɔ he ma nɔ jo nylando na mɛ.
Tó ń ṣe wá níkà.
He to ka do mi go.
Ó yá jáde. Má bá mi lọlé. Àdúrà. Ìwọ agbára ìgbàlà.
Agbára ìgbàlà. Ìwọ ẹ̀mí àìlèdáríjì.
Agbára ìgbàlà. Ìwọ ẹ̀mí àìlè dáríjì.
Eyɛ gbigbɔ he ma nɔ jo nylando na mɛ.
Ó yá jáde. Ó yá jáde. Ìwọ ẹ̀mí àmọ̀tẹ́kùn. Ó yá jáde, jáde, jáde. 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 Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Se ɖɛ Jesu nyikɔ mɛ mi xo ɖɛ te.
Ẹ jókòó díẹ̀.
Mi sin ayi kpɛɖe.
Ẹ jẹ́ á wo Málákì.
Mi ni kpɔn owe Malaki tɔn.
Orí 2.
Malaki ota 2.
Ẹsẹ̀ 16.
Afɔ etɔn 16.
Lẹ́yìn ìsọjí yìí, ayé rẹ̀ máa yàtọ̀.
To vɔfɔn e godo ogbɛzan towe na gbɔnvo.
Ẹ̀mí yìí náà ń dayé rú.
Gbigbɔ e lɔsun to ogbɛ hɛn wlu.
Nítorí Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé.
Na Oklunɔ Jiwheyɛwhe Israɛli tɔn ɖɔ mɔ.
Òun kórìíra ìkọ̀sílẹ̀.
Nyɛ gbɛ wan na gbɛɖayi.
Àwọn ìyá tó da ọmọ lẹ̀.
Yiya he bɛ vi lɛ ɖayi.
Tó gbalé ọkọ míì lọ.
Bo wa yi asu ɖevo xwe.
Àwọn ló ń ba ayé jẹ́ lónìí.
Ye lɛ to gbɛ lɔ hɛn gble to egbe.
Àwọn bàbá tó ju ìyàwó lẹ̀.
Otɔ ɖe bɛ asi ɖayi.
Tó ń mu ògógóró kiri.
Bo wa nɔ nu ahan soɖabi kpe.
Tí wọ́n bá ẹlòmíì lọ.
Bɔ ye wa xodo nyɔnu jonɔ ɖevo yi.
Tí wọ́n ò tọ́mọ sọ́nà Ọlọ́run.
Bo ma wa gɔkɔ na vi lɛ do alixo Mawu tɔn ji.
Àwọn ló ń ba ìlú jẹ́.
Ye lɛ to oto hɛn gble.
Ọlọ́run kórìíra ìkọ̀sílẹ̀.
Mawu gbɛ wan na gbɛɖayi.
Àdúrà tá a fẹ́ gbà rè.
Oɖɛ ɖe mi na xo ɖe.
Ẹ̀mí ìkọ̀sílẹ̀.
Gbigbɔ gbɛɖayi tɔn.
Bóyá o ti ń rò pé o fẹ́ fi ọkọ ẹ lẹ̀.
Bɔya o to linlɛn ɖɔ a na gbɔ bo jo dawe lɔ do.
O fẹ́ fi ìyàwó ẹ lẹ̀.
A na jo nawe nɛ do.
O fẹ́ lọ fẹ́ ẹlòmíì.
A je yi da mɛ ɖevo.
Ah, ronú pìwàdà o.
Lɛnvɔjɔ. Ma bayi mɔ blo.
Ẹ̀yin ará.
Mi wu mɛ ce lɛ.
Ẹ dúró lórí ẹsẹ̀ yín.
Mi fɔn do afɔ mitɔn ji.
Ẹ wo àpẹẹrẹ àwòrán yìí.
Mi kpɔn akpajlɛ yɛɖiɖe nɛ tɔn.
Ó fọ́ gíláàsì ògo ilé ẹ̀.
Mɛkpɔnu gigo xwedo etɔn tɔn na eɖe wɛ gbɛ.
Ha, mo gbàdúrà.
Un xo ɖɛ.
Mirror ìgbéyàwó mi ò ní fọ́.
Lórúkọ Jésù, mirror ìgbéyàwó mi ò ní fọ́.
Mɛkpɔnu alɔwlɛ ce tɔn e ma na gba.
Ìyá yẹn wò pé mirror ìgbéyàwó ti fọ́.
Mama lɔ wa kpinkpɔn ɖɔ mɛkpɔnu alɔwlɛ lɔ tɔn e ko gba.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lónìí.
Sukpɔ alɔwlɛ tɔn to egbe.
Jígí ìgbéyàwó ti fọ́.
Mɛkpɔnu alɔwlɛ lɔ tɔn e ko gba.
Obìnrin kú ṣeré, ọkùnrin kú ṣeré.
Sunnu lɛ to kuku tayiɖi ayihun, nyɔnu lɛ to kuku ɖi ayihun.
Ayé àwọn ọmọ ń bàjẹ́.
Ogbɛ vi lɛ tɔn to gbigble.
Ẹ má jà fi ẹ̀tẹ̀ sílẹ̀ pálapàla o.
Mi ma ɖike na mi ni jo fi jɔju do bo eta afɔkɔklɔ blo.
Gbàdúrà fúnra ẹ.
Xo ɖɛ na ɖe.
Ọmọ ọmọ ẹ.
Ovi vi towe tɔn.
Ẹ wo àwòrán lè.
Mi kpɔn ye lɛ. Mi kpɔn yɛɖiɖe.
Ó ti ń kú lọ.
E o to kuku.
Iná ti kó lórí ẹ̀mí ẹ̀.
Bɔ miyɔn ko tɔn sɔn gbigbɔ etɔn ji.
Wàhálà ọkọ ẹ ti gbéná kó lórí ẹ̀mí ẹ̀.
Tukla asu etɔn tɔn ko ɖike bɔ gbigbɔ etɔn to azɔn jo do.
Ẹ̀mí yẹn ti wà ní danger.
Gbigbɔ lɔ wa tin to wu mɛ.
Bá ẹ̀mí yẹn ti já wálẹ̀.
Mi mɔ miyɔn gbigbɔ etɔn tɔn, gbigbɔ kan tɔn, ayixa lɔ tɔn, miyɔn etɔn ko wa do, e ko ɖe miyɔn sɛ.
Bá àti yẹ kó fún.
Bateli ayixa etɔn tɔn e jɛ ɖɔ ni gɔ.
Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ó ti fi wàhálà já ẹ̀mí ìyàwó ẹ̀ wálẹ̀, ìyàwó ti fẹ́ kú.
Susu asu lɛ tɔn wɛ ko yi tukla bo do hɛn ayixa asi etɔn tɔn wa do bɔ asi o to na ku.
Ah! Ọmọ yẹn dúró tì ìyá ẹ̀.
Ovi lɔ wa nɔte kpo mama etɔn kpo.
Ìyá ń kú lọ.
Ya ce o to na ku.
Kò gbádùn ìgbéyàwó.
Nyɔnu lɔ ma ɖu gbɛ alɔwle lɔ tɔn.
Ọmọ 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 mi.
Ovi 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 ce tɔn.
Kò ní rógun ìkọ̀sílẹ̀.
Àmín Jésù, ọmọ ọmọ mi ò ní rógun ìkọ̀sílẹ̀.
E ma na mɔ ahwan gbɛɖayi tɔn.
Àìmọye ìyá tí ò dé alẹ́ lé ọkọ, ọmọ náà tún wọlé ọkọ, ọmọ ti padà wálé o.
Susu wɛ nyi ya e ma jɛ hwe jayi to asuxwe, ovi lɔsu sɔ yi asuxwe bo sɔ bi agban wa xwegbe din mɔ.
Ah!
Hey!
Ègún ìkọ̀sílẹ̀.
Ahwan jɛxo do gbɛɖayi tɔn.
Ẹ̀mí ìkọ̀sílẹ̀.
Gbigbɔ gbɛɖayi tɔn.
Tó ń bayé èèyàn jẹ́.
E to gbɛ gbɛtɔ tɔn hɛn gble.
Tó ń já okùn ẹ̀mí lójijì.
E nɔ ja gbigbɔ kan ajiji.
Lábẹ́ ìsọjí agbára ìgbàlà yìí.
O vɔvɔ huhlɔn hwlɛngan tɔn etɔn glɔ.
Agbára ìgbàlà.
Huhlɔn hwlɛngan tɔn e.
Lẹ́mí yìí jáde.
Gbigbɔ gbɛɖayi.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Agbára ìgbàlà, agbára ìgbàlà, agbára ìgbàlà. Ẹ̀mí ìkọ̀sílẹ̀.
Sílẹ̀, ó yá lé jáde.
Ẹ̀mí ìkọ̀sílẹ̀.
Ó yá lé jáde.
Gbigbɔ gbɛɖayi tɔn.
Ẹ̀mí ìkọ̀sílẹ̀.
Ẹ̀mí ìkọ̀sílẹ̀.
Gbigbɔ gbigbɛ mɛ nɔ sojo tɔn.
Ó yá lé jáde.
Tó ń ja ìgbéyàwó lógun.
Ní orúkọ Jésù.
Ó yá lé jáde.
Ẹ̀mí ìkọ̀sílẹ̀. Agbára ìgbàlà.
Ẹ̀mí ìkọ̀sílẹ̀.
Gbigbɔ gbɛɖayi tɔn.
Tí ń ba ayé ọkọ jẹ́, tí ń ba ayé aya jẹ́, tí ń ba ayé ọmọ jẹ́. Ẹ̀mí ìkọ̀sílẹ̀. Ó yá jáde, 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 jáde.
Ẹ̀mí ìkọ̀sílẹ̀ tó ń da ìdílé rú. Ó yá
Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Jesu nyikɔ mɛ mi xo ɖɛ te.
Èkúté àtológbò méjì ní ń gbélé. Èkúté àtológbò méjì ní ń gbélé, ọkọ ò gbàgbọ́, aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní ń gbélé.
Èkúté àtológbò méjì ní ń gbélé. Èkúté àtológbò méjì ní ń gbélé. Ọkọ ò gbàgbọ́, aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní ń gbélé.
Èkúté àtológbò méjì ní ń gbélé.
Ajaka kpó
Èkúté àtológbò méjì ní ń gbélé, ọkọ ò gbàgbọ́, aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní ń gbélé o.
Èkúté àtológbò méjì ní ń gbélé. Èkúté àtológbò méjì ní ń gbélé. Ọkọ ò gbàgbọ́, Aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní gbélé.
Èkúté àtológbò méjì ní ń gbélé.
Gbélé.
Èkúté àtológbò méjì ní ń gbélé, ọkọ ò gbàgbọ́, aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní ń gbélé o.
Èkúté àtológbò méjì ní gbélé.
Má ṣe o.
Èkúté àtológbò méjì ní gbélé.
Ó mà ṣe o.
Ọkọ ò gbàgbọ́.
Ó mà ṣe o.
Aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní gbélé.
Èkúté àtológbò méjì ní ń gbélé.
Gbélé.
Èkúté àtológbò méjì ní ń gbélé, ọkọ ò gbàgbọ́, aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní ń gbélé o.
Èkúté àtológbò méjì ní gbélé.
Ṣé bẹ́ẹ̀ rí wọn?
Èkúté àtológbò méjì ní gbélé. Ọkọ ò gbàgbọ́, aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní gbélé.
Ah, èkúté àtológbò méjì ní ń gbélé.
Gbélé.
Èkúté àtológbò méjì ní ń gbélé, ọkọ ò gbàgbọ́, aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní ń gbélé o.
Èkúté àtológbò méjì ní gbélé. Èkúté àtológbò méjì ní gbélé. Ọkọ ò gbàgbọ́, aya ò gbàgbọ́. Èkúté àtológbò méjì ní gbélé.
Ẹ jẹ́ á gbàdúrà.
Mi gbɔ mi ní xo ɖɛ.
Agbára ìgbàlà.
Huhlɔn hwlɛngan tɔn.
Tí èkúté bá gbọ́ ohùn ológbò.
Eyin ɖɔ ajaka xwegbe tɔn wa yi se ase sin gbe bɔ ase ɖɔ nɔ.
Eré bẹ̀rẹ̀.
Wezun ya ni ye.
Ọkọ mi.
Asu ɖevo lɛ.
Nínú ilé.
To xɔ mɛ.
Ó ti dológbò.
E ko lɛzun ase.
Tíyàwó bá gbọ́ pé ọkọ dé.
Eyin asi se ɖɔ asu emitɔn gɔ.
Táwọn ọmọ náà gbọ́.
Bɔ vi lɛ se ɖɔ otɔ yetɔn wa.
Eré o.
Wezun.
Eré o.
Wezun.
Eré o.
Wezun.
Eré o.
Wezun.
Ẹ̀mí yẹn á kúrò nílé ẹ̀.
Àmín.
Gbigbɔ enɛ lɛ na tɔn sɔn ji we.
Gbàdúrà.
Xo ɖɛ.
Olúwa.
Oklunɔ.
Gbé ẹ̀mí ológbò àti èkúté.
Ze gbigbɔ ajaka ati ase tɔn.
Tí wọn kì í ríra wọn sójú.
E ma nɔ mɔ yeɖe lɛ do nukun.
Má jẹ́ ó wọlé tèmi o.
A ɖike biɔ xɔ ce mɛ blo.
Má jẹ́ ó wọnú tèmi o.
A ɖike biɔ nyɛ mɛ blo.
Ẹ̀yin tẹ́ ní ẹ tì í jáde, àdúrà.
Orúkọ Jésù. Agbára ìgbàlà, agbára ìgbàlà, agbára ìgbàlà. Ẹ̀mí èkúté àti
Ẹ̀mí èkúté àti ológbò.
Ẹ̀mí èkúté àti ológbò.
Olúwa má jẹ́ ó wọnú ilé mi o.
Má jẹ́ ó wọnú ilé mi. Má jẹ́ ó wọnú
Má sì jẹ́ ológbò.
Má jẹ́ ó wọnú ilé mi.
Má jẹ́ káya mi dèkúté o.
Lé jáde, lé jáde.
Ká máa sá fúnra wa. Ẹ̀mí burúkú.
Lé jáde, lé jáde.
Bá wa lé jáde.
Èkúté àti ológbò. Má jẹ́ ó wọnú ìdílé mi.
Gbọ́ àdúrà. Lórúkọ Jésù Olúwa wa.
Jésù nyikɔ mɛ mi xo ɖɛ te.
Jókòó.
Sin ayi.
Matthew 5 verse 8.
Owe Matiu tɔn ta 5 afɔ 8.
Wo, ayé ẹ máa yàtọ̀ pátápátá.
Àmín.
Kpɔn, gbɛzan towe na gbɔnvo bi sese.
Àmín.
Ẹ̀mí ìwà mímọ́ máa wọnú ẹ lónìí.
Àmín Jésù.
Gbigbɔ walɔ wiwe tɔn na biɔ hiɛ mɛ to egbe.
Àmín.
Matthew 5 verse 8.
Owe Matiu tɔn ta 5 afɔ 8.
Alábùkún ni fún àwọn onínú funfun.
Donanɔ wɛ ayixa wewenɔ lɛ.
Àwọn ọlọ́kàn funfun.
Ayixa wewenɔ lɛ.
Àwọn onínú mímọ́.
Xomɛ wiwenɔ lɛ.
Mi ò sọ àwọn wòlíì tó wọṣọ mímọ́ tínú wọn dúdú o.
Ma ɖɔ yɛhwegán ɖe do awu wewe, avɔ wewe bɔ xomɛ yetɔn xɔ lɛ mɔ.
Wòlíì tó wọṣọ mímọ́ tínú ẹ̀ tún mọ́ pẹ̀lú.
Yɛhwegán he do avɔ wewe bɔ xomɛ etɔn lɔsu sɔ we ga.
Èmi náà wọṣọ funfun.
Nyɛ su nɔ do avɔ wewe.
Ṣé inú mi funfun?
Xomɛ ce ka we.
Alábùkún ni fún àwọn onínú funfun.
Donanɔ wɛ ayixa wiwe kavi xomɛ wiwenɔ lɛ.
Nítorí pé àwọn ló máa déjọba.
Ɖo. Ye lɛ wɛ na jɛ axɔɖuta.
Àwọn ló máa rìn ní ọ̀nà ìwà mímọ́.
Ye lɛ wɛ na zin zɔnlin to alixo walɔ wiwe tɔn ji.
A nílò ọkàn funfun.
Mi ɖo hudo ayixa wiwe tɔn.
Láì ní ọkàn funfun,
San ma tin ayixa wiwe,
a lè délé.
Mi ma yi gan jɛ xwe.
O wá sọjí lóòótọ́.
A wa fɔnfɔn to nugbo.
Ǹjẹ́ ọkàn ẹ mọ́?
Be ayixa towe mɛ ka nyi wewe?
Ǹjẹ́ o fi àyè gba ọ̀rọ̀ Ọlọ́run?
Be a na tɛnmɛ oxo Jiwheyɛwhe tɔn?
Ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń sọkàn di funfun.
Oxo Jiwheyɛwhe tɔn wɛ nɔ ɖiɔ ayixa gbɛtɔ tɔn sɔn wewe.
Tínú ẹ bá mọ́, àdúrà gbà.
Eyin ɖɔ ayixa towe mɛ we, oɖɛ towe na nyi kia lɔ yi.
Dáfídì ní ọ̀rọ̀ Ọlọ́run ní fìtílà sípasẹ̀ òun.
O Davidi ɖɔ ɖɔ oxo Jiwheyɛwhe tɔn wɛ yin zogbɛn na afɔ emitɔn lɛ.
Ìmọ́lẹ̀ sípa ọ̀nà òun.
Hinhɔn na omɔ alixo emitɔn tɔn.
Wo àpẹẹrẹ ọkàn tó ní ẹ̀mí mímọ́.
Kpɔn akpajlɛ ayixa he tindo gbigbɔ wiwe tɔn.
Ẹ̀mí mímọ́ á wọnú ọkàn ẹ lónìí.
Àmín.
Gbigbɔ wiwe na biɔ ayixa towe mɛ to egbe.
Ọkàn ní ènìyàn.
Ayixa wɛ nyi gbɛtɔ.
Bí ọkàn bá ṣe rí,
Le ayixa gbɛtɔ tɔn te,
láyé rẹ ṣe máa rí.
Mɔ wɛ gbɛ etɔn na nɔ.
Àìmọye pásítọ̀, àfáà, aláàjì, ìmáàmù tọkàn wọn ti bàjẹ́.
Ma ɖo xixia wɛ yin pasteur kpodo alufa lɛ kpo kpodo nukitɔ lɛ kpo he yin ɖɔ ayixa yetɔn ko gble.
Ronú pìwàdà lónìí.
Lɛn nu bo vɔ jɔ to egbe.
Kí ọkàn ẹ gba ẹ̀mí mímọ́.
Na ayixa towe ni yi gbigbɔ wiwe.
Fi ààyè gba ọ̀rọ̀ Ọlọ́run.
Na tɛnmɛ oxo Jiwheyɛwhe tɔn.
Sórí ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń fún ọkàn ní ìmọ́lẹ̀.
Kpɔn, oxo Jiwheyɛwhe tɔn wɛ nɔ na hinhɔn ayixa.
Bíbélì sọ fún wa.
Biblu ɖɔ na mi.
Ó ní nípa èwo ni ọ̀dọ́mọkùnrin ó fi mọ̀nà rẹ̀?
E ɖɔ gbɔn etɛ dali wɛ jɔnjɔja súnnu sigan gbɔn hɛn omɔ etɔn jlɔ?
Nípa kíkíyèsí ọ̀rọ̀ rẹ̀.
Oh yes.
E ɖɔ to gbɔn kpikpa yi oxo etɔn go dali.
Orin Dáfídì.
Ohan Davidi tɔn.
119 verse 9.
Ota etɔn 119, verset 5.
Tó o bá kàn wá jó, ló kàn wá kọrin, ló kàn wá wòran, ló fààyè gba ọ̀rọ̀ Ọlọ́run, ìwọ àti ọkàn burúkú, ẹ̀mí burúkú, ẹ̀mí kẹ́mí, ẹ tún jọ padà sílé lẹ́yìn ìsọjí, ayé ò ní nítumọ̀.
Eyin ɖɔ we kpowun jan wa ɖu bɔ a lɛkɔ yi xwegbe ɖo mɔ kpodo ayixa nylankan e to xo towe mɛ lɔ kpo, a na mɔ ɖɔ gbɛzan towe ma na ɖo tunmɛ he jɛ ɖɔ ni tindo.
Fààyè gba ọ̀rọ̀ Ọlọ́run.
Na tɛnmɛ oxo Jiwheyɛwhe tɔn.
Bó o ṣe ń lọlé, máa lọ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
Le a jɛ yi xwe bɔ vɔfɔn ye na wa fifo to hweja yi xwe kpo oxo Jiwheyɛwhe tɔn kpo.
Òun ni irinṣẹ́ tó máa ń tún ọkàn ṣe.
Wɛ nyi azɔnwanu he nɔ vɔ ayixa jla ɖo.
Ọkàn ló ń darí gbogbo ẹ̀yà ara.
Ayixa wɛ to kɔgɔ na wutugonu lɛ kpo.
Olúwa ló pè mí.
Oklunɔ wɛ ylɔ mi.
Ó ní kí n lọ sínú ayé.
E ɖɔ na yi ayihɔn mɛ.
Kí n lọ wàásù ìgbàlà ọkàn.
Na yi ɖɔ yɛhwexo hwlɛngan ayixa tɔn.
Fún gbogbo ènìyàn.
Na gbɛtɔ lɛ kpo.
Ìgbàlà ọkàn ṣe kókó.
Hwlɛngan ayixa tɔn nyi titengbe.
Ìgbàlà ọkàn ṣe pàtàkì.
Hwlɛngan ayixa tɔn nyi vivɛ.
Wo àpẹẹrẹ ọkùnrin yìí.
Kpɔn akpajlɛ sunnu he tɔn.
Ó ń fi ọkàn rẹ̀ fún Kristi.
E jo ayixa etɔn na Klisti.
Ó ń fi ọkàn rẹ̀ fún Ọlọ́run.
E ze ayixa etɔn na Jiwheyɛwhe.
Ó ń fi ọkàn rẹ̀ fún ìgbàlà.
E ze ayixa etɔn na hwlɛngan.
Àwa fẹ́ kúrò níbí lónìí.
Mi lɛ na yi to egbe.
Fi ọkàn rẹ fún ìgbàlà.
Jo ayixa towe na hwlɛngan.
Fi ọkàn rẹ fún olùgbàlà.
Jo ayixa towe na hwlɛngantɔ.
Fi ọkàn rẹ fún Kristi.
Jo ayixa towe na Klisti.
Fi ọkàn rẹ fún ọ̀rọ̀ Ọlọ́run.
Jo ayixa towe na oxo Jiwheyɛwhe tɔn.
Kó tan ìmọ́lẹ̀ sórí ayé rẹ.
Ni ta hinhɔn do gbɛ towe ji.
Kó o bọ́ lọ́wọ́ ẹ̀mí burúkú.
Na a ni gan sɔn gbigbɔ nylankan si.
Ẹ̀mí àìmọ́.
Gbigbɔ mawe.
Wo àpẹẹrẹ ọkùnrin yìí.
Kpɔn akpajlɛ sunnu he tɔn.
Ó ń sunkún fún ẹ̀ṣẹ̀ rẹ̀.
E to avi vi na nylando etɔn wutu.
Ọkàn òkúta bọ́ta kúrò lára ẹ̀.
Mɔ wɛ ayixa ose tɔn tɔn sɔn e mɛ.
Ọkàn líle.
Ayixa sinsinyɛn.
Ọkàn agídí.
Ayixa tasinyɛn tɔn.
Ọkàn ìkà.
Ayixa okaɖiɖo tɔn.
Ọkàn apanirun.
Ayixa mɛhusudo tɔn.
Ọkàn tó ń ṣagídí sọ́nà ìwà mímọ́.
Ayixa he nɔ bayi tasinyɛn do alixo walɔ wiwe tɔn go.
Ó sunkún fún ẹ̀ṣẹ̀ rẹ̀.
E vi avi na nylando etɔn.
Ó ronú pìwàdà.
E lɛn bo vɔjɔ.
Ó ké.
E daxwa.
Ọkàn òkúta bọ́ta.
Mɔ wɛ ayixa ose tɔn jɛ gbonu.
Sórí ijó jíjó.
A mɔ weɖuɖu.
Ẹ̀rín rínrín.
Nukiko.
Kò lè gba ayé ẹ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
E ma sigan yi ogbɛ towe sɔn nylando si.
Ronú kó pa ìwà dà lónìí.
Lɛn nu bo vɔjɔ to egbe.
Sunkún fún ẹ̀ṣẹ̀ rẹ.
Vi avi na nylando towe.
Bíbélì tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀.
Biblu ɖɔ mɛ he yi gbe nylando etɔn tɔn.
Tó bá kọ̀ ọ́ sílẹ̀.
Bo gbɛ ɖ'ayi.
Yóò rí àánú gbà.
E na mɔ lɛblanu yi.
Ṣùgbọ́n tó bá kọ̀ tí ò jẹ́wọ́.
Shigba mɛ e gbɛ nado yi gbe nylando tɔn.
Á parun.
E na vasudo.
Ronú kó pa ìwà dà.
Lɛn nu bo vɔjɔ.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
Miwu mɛɖiɖe Mawu tɔn lɛ.
Àwa ń lọ.
Mi lɛ jɛ yi.
Ẹ má jẹ́ kí ìfẹ́ owó de ọkàn yín.
Mi ɖike na wanyi akwɛ tɔn bla ayixa mitɔn blo.
Ẹ sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Mi ɖɔ xo nugbo Jiwheyɛwhe tɔn.
Tẹ́ bá súnmọ́ kan tẹ́ ń wò yẹn.
Eyin mi sɛkpla ayixa e kpɔn mi te nɛ.
Ìfẹ́ owó ti dè é.
Mi na mɔ ɖɔ wanyi akwɛ tɔn bla ɛ.
Kí ló bayé jẹ́ lónìí?
Etɛ hɛn gbɛ gble to egbe?
Ìfẹ́ owó ni.
Wanyi akwɛ tɔn.
Ah, Ọkàn yín ò ní wọnú ìdè o.
Hey.
Amen.
Jésù.
Ayixa mitɔn ma biɔ bibla mɛ.
Nítsɛ.
Fayé ẹ fún Jésù, máa ṣiṣẹ́.
Jo gbɛ towe na Jesu bo nɔ wa azɔn.
Máa lépa ìjọba Ọlọ́run.
Nyamɔ na axɔluɖuta olɔn tɔn.
Dáríjì.
Jo nylando na mɛ e wa jagɔ do we lɛ.
Má múyàn sínú.
A ze gbɛtɔ do xo towe mɛ blo.
Láṣálẹ́ yìí.
To hwejayi.
Wàá ṣiṣẹ́ ìlàjà.
Amen.
A na wa azɔn hwɛɖɔgbɔ tɔn.
Nítsɛ.
O ò ní mẹ́nìkan sínú lọlé.
Amen.
A ma hɛn mɛɖe xomɛ do yi xwe.
Nítsɛ.
Ọdún tó ń bọ̀ yìí.
Oxwe e ja e.
Á bá wa láyọ̀.
Amen.
Mi na mɔ ɛ to jijɔho mɛ.
Nítsɛ.
Ìwọ náà fi ọkàn fún Jésù báyìí.
Amen.
Hiɛ lɔsu na jo gbɛ towe na Jesu ɖo le.
Wàá fọkàn fún Jésù.
A na jo gbɛ towe, ayixa towe na Jesu.
Wàá fọkàn fólùgbàlà.
A na jo ayixa towe na Hwlɛngantɔ.
Nítsɛ.
Á dẹ̀ tún ayé rẹ̀ ṣe.
Amen.
E na sɔ vɔ gbɛ towe bayi.
Nítsɛ.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Taidi ovi Jiwheyɛwhe tɔn.
Ìwọ tó fẹ́ wọ ìjọba Ọlọ́run.
Hiɛ mɛ jlo na biɔ axɔluɖuta olɔn tɔn mɛ.
Fi ọkàn rẹ fún Jésù.
Jo ayixa towe na Jesu.
Ayé kì í ṣe tiwa.
Ayihɔn e ma yin mitɔn.
Àlejò ni wá níbí.
Jonɔ wɛ mi nyi to ayihɔn e mɛ.
Àwa nájà ni.
Mi wa xwle axi to ayihɔn e mɛ wɛ.
Ọlọ́run ti rán Jésù sí wa.
Oklunɔ Jiwheyɛwhe ko do Jesu hlan.
Láti wá gbé ẹrù ẹ̀ṣẹ̀.
Na do wa ze agban nylando tɔn.
Kúrò nínú wa.
Sɔn mi mɛ.
Fayé ẹ̀ fún lónìí.
Jo gbɛ towe ni ɛ to egbe.
Bíbélì sọ fún wa.
Biblu ɖɔ na mi.
Fílípì orí 3 ẹsẹ̀ 20.
Owema Filipu tɔn ota 3 afɔ 20.
Ó ní ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run.
E ɖɔ oxwe fininɔ mitɔn tɔn tin to olɔn mɛ.
Ibi tá a fojú sọ́nà fún.
Fi e mi to nukun ze do ali na.
Fún ìpadàbọ̀ Jésù Olúwa wa.
Na kɔlɛwa Jesu Klisti Oklunɔ mitɔn tɔn.
Láti òní lọ.
Bɛ sɔn egbe.
Fi ayé rẹ fún Jésù.
Jo gbɛ towe na Jesu.
Máa pòǹgbẹ fún ìjọba Ọlọ́run.
Nɔ to ovɛ xu okɔ axɔluɖuta olɔn tɔn nɔ to xuxu we.
Jésù ní ká máa wá ìjọba Ọlọ́run.
Jesu ɖɔ mi ni din axɔluɖuta olɔn tɔn.
Àti òdodo bẹ̀.
Kpo dodo etɔn kpo.
Gbogbo nǹkan tó kù.
Nu e kpo lɛ kpo.
Àfikún ni.
Wɛ ye na do gɔ na mi.
Wo sinimá tá a wò yẹn.
Kpɔn ayihun e mi kpɔn nɛ.
Àwọn méjì rìnrìn àjò ìlú ọ̀run.
Ye omɛ awe wɛ to gbeji zɔnlin olɔn tɔn ji.
Bàbá dẹ̀ ti ṣèkìlọ̀.
Mɔ wɛ otɔ sɔ bayi nugbɛ na mɛ.
Gbogbo ohun tán bá fẹ́.
Nu e ye jlo lɛ kpo.
Ó wà nínú Bíbélì.
E tin to Biblu he yin oxo Jiwheyɛwhe tɔn mɛ.
Bó o ṣe lè ṣiṣẹ́.
Le a sigan wa azɔn ɖo.
Ó wà nínú Bíbélì.
E tin to Biblu mɛ.
Bó o ṣe lè bọ́ lọ́wọ́ ogun.
Le a gan tɔn sɔn ahwan mɛ ɖo.
Ó wà nínú Bíbélì.
E tin to Biblu mɛ.
Ṣùgbọ́n síbẹ̀ náà.
Kpo mɔ kpo.
Èṣù tàn án.
Lɛgba klɔ ɖokpo to ye mɛ.
Ó fi oúnjẹ ayé tàn án.
E yi nuɖuɖu ayihɔn etɔn do klɔ ɖokpo.
Ó fohun ayé tàn án.
E yi onu ayihɔn tɔn do klɔ ye.
Ó gba ìgbàlà kúrò lọ́wọ́ ẹ̀.
E yi hwlɛngan sɔn alɔ etɔn mɛ.
Ó gba aṣọ ògo lọ́rùn ẹ̀.
E ɖe avɔ gigo tɔn sɔn kɔ ni ɛ.
Ó gbé aṣọ burúkú fún un.
E wa ze avɔ nylankan do ni ɛ.
Má gbàyè fún ẹ̀tàn.
Ma na tɛnmɛ oklɔ blo.
Ọ̀rọ̀ tó gbọ́ yìí.
Oxo e a se he.
Gbà láàyè lọ́kàn rẹ̀.
Na tɛnmɛ oxo he lɔ to ayixa towe mɛ.
Omi ìyè ni.
Osin ogbɛ tɔn wɛ.
Gbà á sínú rẹ̀.
Yi do xo towe mɛ.
Máa rántí ọ̀rọ̀ yìí.
Flin oxo ɖe a se he lɛ.
Máa tẹ̀lé ọ̀rọ̀ yìí.
Xodo oxo he.
Máa mú ọ̀rọ̀ yìí lò.
Zan oxo ehe lɔ lɛ.
Má bọ̀rìṣà mọ́.
Ma sɛn vodun ba blo.
Má ṣògùn mọ́.
Ma wa bo ba blo.
Má jalè mọ́.
A jajo ba blo.
Má parọ́ mọ́.
A ɖo lalo ba blo.
Jóòbù ní fara rẹ súnmọ́ Ọlọ́run.
Jobu ɖɔ dɔn ɖewe sɛkpla Oklunɔ.
Ìwọ ó sì rí àlàáfíà.
Oh, yes.
Hiɛ na sɔ mɔ jijɔho.
Nípa èyí.
Do gbɔn ehe dali.
Rere yóò wá bá ọ.
Wɛ ɖagbe na wa kpla we.
Mɔ wɛ.
Ọ̀rọ̀ Ọlọ́run ni kó fara ẹ̀ súnmọ́.
Oxo Jiwheyɛwhe tɔn wɛ a ni dɔn ɖewe Sɛkpla to di lo.
Má súnmọ́ wòlíì èké.
A sɛkpla yɛhwegán lalonɔ lɛ blo.
Má fara ẹ̀ súnmọ́ àfáà èké.
A dɔn ɖewe sɛkpla alufa lalonɔ lɛ blo.
Má wọnú ẹgbẹ́ awo.
Ma biɔ ogbɛ awosin hunsɛntɔ lɛ tɔn mɛ blo.
Òpin ẹ̀ ìparun ni.
Kpodo etɔn vasudo wɛ.
Gba ọ̀nà tóóró wọlé.
Zɔn alixo bobu elɔ a ni do biɔ xwegbe.
Tó lọ síbi ìyè.
He yi ofi ogbɛ tɔn.
Má gba ọ̀nà gbòòrò.
A zɔn alixo gblagada lɔ blo.
Fi ọkàn rẹ fún Jésù lónìí.
Ze ayixa towe na Jesu to egbe.
Ṣiṣẹ́ ìdáríjì.
Wa azɔn jo na nylando tɔn.
Ọmọ, fi ọkàn rẹ fún lónìí.
Ovi, jo gbɛ towe ni e to egbe.
Fi ọkàn rẹ fún lónìí.
Ze gbɛzan towe ni e to egbe.
Obìnrin yẹn ń gbọ́kàn fún Jésù.
Nyɔnu enɛ lɔ, mi mɔ ɛ a ye, e to zize ayixa etɔn na Jesu.
Ìwọ tó o fẹ́ fi ọkàn rẹ fún Jésù.
Hiɛ he jlo na ze gbɛzan towe jo na Jesu.
Tó o fẹ́ ṣiṣẹ́ ìdáríjì.
Bɔ a na wa azɔn jo na nylando tɔn.
Dúró lórí ẹsẹ̀ rẹ.
Fɔn do afɔ towe ji.
Àwọn kan wà níbí.
Mɛɖe lɛ to fi le.
Wọ́n ti ṣẹ̀ ẹ́ lóòótọ́, wọ́n ti ṣẹ̀ ẹ́.
Ye wa nylando we, ye wa mɛɖe wa nuɖe jagɔ do we.
Ó dùn ẹ́ lóòótọ́.
E vɛ na we tawun.
Ṣiṣẹ́ ìdáríjì.
Amɔ to hwejayi jo ni ɛ.
Mo fẹ́ dáríjì ẹni tó ṣẹ̀ mí.
Un jlo na jo nylando na mɛ e wa nu jagɔ do mi.
Pátápátá.
Pátápátá.
Nawọ́ ẹ̀ sókè.
Ze alɔ towe daga.
Mi ò ṣeré o.
Ma to ayihun da xɛ we.
Mo fẹ́ dáríjì ẹni tó ṣẹ̀ mí.
Un jlo na jo nylando na mɛ e wa nu jagɔ do mi pátápátá.
Kémi náà lè rí ọ̀nà lọ.
Na nyɛsu ni do mɔ alixo bo yi.
Wàá tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
A na sɔ vɔ ɖɛ enɛ lɔ xo.
Bá mi lẹ́mìí àìlè dáríjì ni jáde.
Nya gbigbɔ he ma ɖike na jo nylando na mɛ e wa nylando do mi lɛ jɛgbonu sɔn nyɛ mɛ.
Bá lẹ́mìí kọ̀sílẹ̀ jáde.
Nya gbigbɔ gbɛɖayi gbigbɛ mɛ nɔ zɔn asu ni gbe asi, asi ni gbe asu tɔn, nya ɛ sɔn nyɛ mɛ.
Káyé mi lè nítumọ̀.
Na ogbɛ ce ni do ɖo tunmɛ ɖagbe.
Nínú ayé kí n lè ṣoríire.
Na do wa watɔn ta to gbɛ he mɛ.
Kí n lè rí ìjọba ọ̀run wọ̀.
Na do biɔ axɔɖuta olɔn.
Ó yá, sọ dàdúrà.
Xo ɖɛ ɖo mɔ ɖo Jesu.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa. Àwọn ọmọ rẹ rèé o.
Ovi towe lɛ Biɔ ayixa yetɔn.
Wọnú ọkàn wọn o. Ṣàánú wọn o. Wọnú ọkàn wọn, bá a fún wọn lẹ́mìí ìdáríjì.
Na ye gbigbɔ jo na nylando tɔn.
Ẹ̀ṣẹ̀ yẹn wúwo lóòótọ́.
Nylando kpɛn agban.
Ṣùgbọ́n Olúwa, fún wọn lẹ́mìí ìdáríjì.
Shigba o. Na ye gbigbɔ jo na nylando tɔn.
Gbogbo àwa tá a wà níbí pátá tí wọ́n ti ṣẹ̀ wá.
Mi mɛ e to fi le lɛ kpo bɔ mɛɖe wo wa jagɔ do mi.
Oore ọ̀fẹ́ táwọn fi dáríjì.
Jɔmiɔn he mi na do jo na.
Olúwa jẹ́ á rí gbà.
Oklunɔ ɖike mi ni mɔ.
Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Jesu nyikɔ mɛ mi xo ɖɛ te.
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ wa. Báwo la ṣe lò ìgbésí ayé wa? Báwo la ṣe lò ìgbésí ayé wa?
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ wa. Báwo la ṣe lò ó ìgbésí ayé rẹ̀?
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà.
Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ wa. Báwo la ṣe lò ó ìgbésí ayé wa? Báwo la ṣe lò ó ìgbésí ayé wa?
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ wa.
Báwo la ṣe lò ó ìgbésí ayé wa? Báwo la ṣe lò ó ìgbésí ayé rẹ o?
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ wa.
Báwo la ṣe lò ó ìgbésí ayé wa? Báwo la ṣe lò ó ìgbésí ayé wa o?
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè
lọ́wọ́ rẹ. Báwo la ṣe lò ó ìgbésí ayé rẹ? Ìjọba wa ṣì ń kù sí dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà.
Onídàájọ́ ayé ń bọ̀
tí yóò béèrè lọ́wọ́ wa. Báwo la ṣe lò ó ìgbésí ayé rẹ? Báwo la ṣe lò ó ìgbésí ayé rẹ? Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀,
aráyé ẹ yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ.
Báwo la ṣe lò ó ìgbésí ayé rẹ̀? Báwo la ṣe lò ó ìgbésí ayé wa? Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà, onídàájọ́ ayé wọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Báwo la ṣe lò